What's up, people? It's Victory here from Dominion Broadcast Group, and we are here today on the streets of Aleshinloye Market to ask some random people simple, simple questions. It's going to be fun. Come with me, let's go.
My name is Mrs. Ogunfunmi.
Okay, my name is Obasi Victory, and we are from Dominion Broadcast Group. We just want to ask you a few little interesting questions. I hope you don't mind. That is, what is "I miss you" in Yoruba?
Hey, y'all, come look at this.
Mo, I mean, in Yoruba. Mo, I miss you. Mo ti, mo miss ẹ in Yoruba.
Yeah.
I miss you in Yoruba. Báwo ṣe lè sọ "I miss you"? Mo, màá rántí, báwo mo ṣe lè put it?
Like, it has been long.
I know.
You gonna explain tire.
I miss you in Yoruba. I will come you. I miss you in Yoruba. Mo ti, ọkọ mi ṣàfẹ́rí ẹ. Ọkọ mi ṣàfẹ́rí ẹ. Ọkọ mi ṣàfẹ́rí ẹ.
Ọkàn mi ń fà sí ẹ.
Ọkàn mi ń fà sí ẹ.
Ọkàn mi ń ṣàfẹ́rí.
Ọkàn mi ń ṣàfẹ́rí ẹ.
Ẹni tí èèyàn ti rí tọ́jọ́ mẹ́ta ṣá. Nǹkan tó ń pè ní "I miss you" ní Yorùbá ni pé ẹni téèyàn rí bóyá àbí ẹni téèyàn rí tó ti pẹ́ díẹ̀.
Shut up, you.
Ah, mi ó pẹ́ tí mo pàdé ẹ o.
What are you saying? What are you saying?
In Yoruba. That's very hard though. I'm not really good at Yoruba like that. I miss you. Ṣé mo pàdánù ẹ ni? I miss you. No, la máa sá. We not speaking Yoruba. Even if I've been speaking Yoruba, I will just say "I miss you o." So I don't know how to say it in Yoruba.
Encyclopedia Petriculation of Jajatica.